Ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá wa. Wọ́n flag program yẹn, so màá fẹ́ try kí n wo tá a bá tún lè padà wọlé, ká wo one or two things tó bá possible, tá a bá tún lè padà wọlé. Let's continue again, because we cannot continue shedding the innocent blood in Yoruba land. It's not possible. Àwọn èèyàn ò fi taratara share ẹ̀, ẹ̀ fi taratara share ẹ̀ ló fà á o tó fi flag wa. Mo fẹ́ kẹ́ share ẹ̀ lé, ẹ share ẹ̀. Mo fẹ́ kẹ́ share ẹ̀ lé. Bí mo ṣe wọlé padà yìí, mo fẹ́ kẹ́ share ẹ̀, because ẹ máa wòye àwọn fọ́ọ̀mù kan wà lórí cyberspace báyìí tí àwọn èèyàn fi ń, ó dà pé wọ́n fi ń challenge màmá Onítìrí. And nǹkan tó ń sọ jù ni pé, why our names, why our names, why our pictures, why our documentation, why our information when there is no job to offer? Ẹ ṣe yẹn lé ní dèṣe. Àwọn kan sọ pé màmá yẹn ìgbà wo olóṣèlú ló rán wọn, which I don't believe and I'm not ready to believe. Nǹkan tí n bá rí téèyàn bá ń ṣe, tí mo mọ̀ téèyàn ń gbìyànjú lórí nìkan lèmi ready àti support. Ẹ jọ, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi share ẹ. Bó ṣe ń flag kínní, inú mi ò dùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ní láti ṣe. Ká máa ṣe program dáàrin méjì kó máa flag ẹ̀, kò kí ń ṣe ara ẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ní láti ṣe. Inú mi ò bá dùn tẹ́ bá lè bá mi share program yẹn, ẹ bá mi gbé sókè sí, tẹ́ bá lè gbé sókè sí. Mo náwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ. Ibo ni Yorùbá Nation ń lọ gangan? Ẹ jẹ́ ká mọ ibi tó ń lọ gangan. Ibo ni Yorùbá Nation ń lọ gangan? Ẹ jẹ́ ká mọ ibi tó ń lọ gangan. Ibo gangan ni Yorùbá Nation ń lọ? Ẹ jẹ́ ká mọ ibi tó ń lọ, because a ní láti mọ nǹkan tá a fẹ́ ṣe láyé yìí o. Wọ́n fẹ́ jẹ́ kí ó sú wa láti lè sọ wípé nǹkan báyìí la fẹ́, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó sú wa. And ọ̀nà tí wọ́n gbà, wọ́n gba ọ̀nà yẹn in a very tactical way. Ọwọ́ sápamọ́, wọ́n ń wò, wọ́n wo bá ṣe gbọ́n sí, wọ́n wo bá ṣe lè manage situation, wọ́n wo bí àwọn èèyàn wa bá ṣe lè manage situation, bá ṣe lè manage ẹ̀ sí or not. Ẹ bá mi share kínní yẹn, ẹ bá mi share. Mi ò rí ọ wá. Ah, àwọn èèyàn selfish díẹ̀ o. What's happening? You are not sharing it, you are not sharing it, you are not pressing love and like. What's happening? Bóyá kí n má dẹ̀ ṣe program sí ni. Mo ṣáà ń rórúkọ àwọn kankan tó ti wọlé. Mo rí Beatrice Ọlánìkẹ́, mo rí èmi ní Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Ah ah, ẹ̀yin tí wá ti ń wọlé náà, ó yẹ ká lè share, ó yẹ ká lè, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kó mọ̀ pa ti wà around, ẹ jẹ́ kó mọ̀ pa wà available, ẹ jẹ́ kó mọ̀ pa wà available. Aunty Beatrice Ọlánìkẹ́, wọ́n ní, "I have shared, baba. Thank you for sharing." Ẹ jẹ́ ká gbé sókè díẹ̀ sí, because àwọn kan wà lórí cyberspace nísìn, iṣẹ́ tí wọ́n ní pé ìwọ tó bá ti jẹ́ pé program tiẹ̀ kì í ṣe pé o fi ń fún àwọn èèyàn ní tension, ìwọ tó bá ti jẹ́ pé program tiẹ̀ kì í ṣe pé o fi ń ní àwọn èèyàn lára, kì í ṣe pé o fi ń fún àwọn èèyàn ní depression, kò ṣe pé o fi ń program tiẹ̀ oppress, wọ́n máa máa flag ẹni. Nǹkan táwọn wà fún nìyẹn. Simeon O Adébísí, wọ́n ní, "First of all, Yorùbá is killing Yorùbá." Ẹ à ní Yorùbá are not killing Yorùbá sir, but ṣe ti ṣe àìlè ọ̀nà tí Yorùbá fi máa stop láti máa kill Yorùbá náà la fẹ́ sọ yìí, because a ò ṣe máa sọ, a ti ń sọ tipẹ́. Bíbélì ní nípa gbígbọ́ àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ nípasẹ̀ bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ fi ń wá. So a máa máa sọ náà ni tó fi máa gbọ́. Ìdí táwọn kan ò ṣe fẹ́ ká ṣe kíni, tó fẹ́ ká máa dárúkọ Jésù nínú kíní ni ẹ̀tọ́ mọ̀ pé ìmọ́lẹ̀ ni, ó máa tàn mọ́lẹ̀ fún wa. A dárúkọ Jésù fún yín torí pé kẹ́ má bàa ṣe òòṣà lé yín. A dárúkọ Jésù fún yín lọ́dọ̀ tèmi o. Èmi ò dárúkọ Jésù fún yín pé kẹ́ bá gbàgbé orúkọ yín, àbí kẹ́ má bàa mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́, àbí kẹ́ bá lọ máa kó gbogbo tó yẹ kẹ́ fi jẹun, kẹ́ fi invest, kẹ́ lọ máa kó sí church àbí lọ kó fàáfàá bọ̀, kẹ́ bá lè rí ìmọ́lẹ̀ sí ìrìn àjò yín láyé. Òun lèmi ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀là ọmọ yígíyigì. Inú àwọn kan ò dẹ̀ dùn sí mi, ò dẹ̀ ní stop. They can't stop me, they can't stop us.
Ó dàbí ẹni pé màá fi nọ́mbà mi sílẹ̀. Ẹni tó bá fẹ́ pè wọlé, kó kúkú pè wọlé. Ìyá yìí ní inú mi ni mo mọ̀, mi ò mọ́nú ẹnìkan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí dà báyìí. Wọ́n nínú àwọn làwọn mọ̀, àwọn ò mọ́nú ẹnìkan. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ló dà báyìí. That means ó fẹ́ di kóńkó jábélé nìyẹn o. Àwọn ò wá gbọ́dọ̀ gbà, a wá gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Ẹ jọ, ẹ bá mi tẹ like yẹn, ẹ bá mi tẹ love yẹn, ẹ bá mi share ẹ. Torí tabarẹ́ni tó ń ṣe rere, táwa ń bà nínú jẹ́ kó má ba lè ṣe rere, Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹni tó bá ń ṣerú ẹ̀. Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹni tó bá ń ṣerú ẹ̀ ní iwájú Ọlọ́run àti ènìyàn tí a kì í pè jẹ́rìí rọ́. Mi ò sọ̀rọ̀ yìí torí pé mo fẹ́ sọ̀rọ̀ fún bàbá Májàsọ́lá àbí torí pé mo fẹ́ sọ̀rọ̀ fún màmá Onítìrí o. Ìwọ tó wá jẹ́ kí bó ṣe ń rò ó nìyẹn, ó kú ẹ̀, ó kú Ọlọ́run ọba. Ọlọ́run ọba ló máa ṣèdájọ́. Èmi kàn fẹ́ pè wá sáwọn àkíyèsí kan ni. Èmi kàn fẹ́ pè wá sáwọn àkíyèsí kan ni. Ṣé lè jẹ́ kí kinní yẹn lọ sókè jù bẹ́ẹ̀ lọ? Ó sì ń já wálẹ̀ o. Ẹ̀yin true fans, ẹ̀yin true followers, ṣé lè jẹ́ kí kinní yẹn lọ sókè jù bẹ́ẹ̀ lọ? Ó sì ń já wálẹ̀ o. Bóyá kẹ́ ṣí ẹ̀ pa ni o. Wọ́n lè jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí, kó má di pa tó dáàrin méjì, wọ́n tún gbé wálẹ̀. Iṣẹ́ tí wọ́n nìyẹn, àwọn aláyé bàjẹ́. Bó ṣe lè ń kó ló wà nú àdúrà, ò fẹ́ ṣẹ̀, ò fẹ́ ṣe, wọ́n á ṣàfẹ́ tiẹ̀ ṣubú. Ọlọ́run dẹ̀ máa ti gbogbo wọn ṣubú ni. Gbogbo ẹ̀yin oníṣẹ́ òkùnkùn, oníṣẹ́ ìṣẹ̀, oníṣẹ́ ìyà láàrin wa nílẹ̀ Yorùbá yìí, bẹ́ẹ̀ ṣe lè gbọ́n tó, bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe tó, Ọlọ́run máa tì yín ṣubú ni. Pẹ̀lú gbogbo agbára tẹ́lẹ̀ ní, Ọlọ́run máa tì yín ṣubú ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé share yẹn sókè sí i. Ìwọ tó bá jẹ́ pé ẹ̀mẹ́ta ló ti share, ẹ bá mi sọ di 30. Ìwọ tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan ló share, ẹ bá mi sọ di 100. Ṣe rí, tí ẹ bá rẹni tó ń ṣe nǹkan burúkú, tí ẹ bá dákẹ́, tẹ bá ń wò, á máa ṣe nǹkan burúkú sí ni, á máa rò pé òun lọ́lọ́run, á máa fẹ̀. Ṣùgbọ́n tẹ bá rí ẹni tó ń ṣe nǹkan burúkú, tẹ́yìn ẹ̀yin lè ẹ lè filẹ̀ pẹ̀lú nǹkan burúkú tó ń ṣe, but ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan rere, torí pé kò sí nǹkan rere, nǹkan rere ò pọ̀, torí pé kò sí nǹkan rere tó láàrin wa tó, òun ló fà á tí àwọn ẹni tó ń ṣe nǹkan burúkú tó fi ń gbalẹ̀. That is just the simple analogy. Ẹ ṣé jàre, ẹ̀yin tẹ́ ń bá mi gbé sókè. Ọlọ́run máa gbé sókè, ẹ̀ ní wálẹ̀. Ó tún ti ń jábọ́, ẹ bá mi fà sókè sí. When I saw that post, mo wò pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní, "You ask of our name, you ask of our informations, we come to this site and we did not see any good job." Mo dẹ̀ sure pé kí ni program Màmá Onítìrí tí wọ́n fi òun ló jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ yẹn. So I want us to work on that. I want us to comment on it because ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gbé èèyàn fò látòkè 25. Ẹ wo gbogbo nǹkan tí bàbá Májàsọ́lá ṣe. A ṣe ráwọn èèyàn kan tó ń sọ wípé ẹ kí ló wá ṣe, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Mo forúkọ bo brọ́dà mi kan láṣìírí. Inú bí njọ́ kan tẹ́nìkan sọ̀rọ̀ lójú ẹ̀, ẹni yẹn náà dẹ̀ bábà Májàsọ́lá jà bọ̀, torí pé pẹ̀lú àwọn tá a like Májàsọ́lá nínú ṣe bí. Ó ní ẹ tó bá dùn bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ẹ wá bọ́ síwájú, ẹ wá bọ́ sọ́nà, ẹ̀yin náà ẹ wá rìn. Bá ṣe sọ pé kinní kan ṣe kinní kan tó mọ̀ ṣe kò mọ̀ ṣe tó ṣe bóun ló lead nígbà tá a ṣe wà yìí o, torúkọ ẹ̀ dẹ̀ hot, òun ló lead now. Ẹ̀yin náà ẹ lead wa látẹ̀lé yín. Máa yẹn sọ̀rọ̀ gan, but ibi tó yé wọn dé lọ́ fi sọ̀rọ̀ yẹn. Aṣáàdúpẹ́ pọ́lọ́run bá wa settle ìjà yẹn. Ìtẹ̀mí rí nìyẹn o. Ẹ mọ iye ibi tí ìjà ti máa máa ṣẹlẹ̀ káàkiri because of little understanding. Níjọ́ tí mo dẹ̀ sọ pé ó ti di dandan, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ á ṣàdúrà. Iṣẹ́ èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ tí wọ́n ṣe ká gbé wálẹ̀ ní gbogbo ìlú. Á ti ẹ̀dúpẹ́ ẹ̀yin tẹ̀ ń try, ṣùgbọ́n ṣá, àwọn alábòsí ti pọ̀ jù, ṣùgbọ́n Ọlọ́run á gbé olóòótọ́ lékè. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, bàbá wa Chief Imam, bàbá wa Chief Imam, a máa ń rí wọn káàkiri rally. Mi mọ̀ bóyá ẹ̀yin mọ ẹni tó ń jẹ́ Chief Imam. Bàbá àgbàlagbà, very intelligent, hardworking, strong father, Chief Imam ilẹ̀ Yorùbá. A máa ń rí wọn ní ọ̀pọ̀lọpọ̀ rally, térò dẹ̀ máa ń pọ̀.
Wọn ò dẹ̀ kí ń para wọn, wọn kì í ṣera wọn léṣe. Bàbá dẹ̀ máa sọ̀rọ̀, nínú àwọn èèyàn máa dùn. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ò gbúrò bàbá mọ́. Àwọn èèyàn ò dẹ̀ béèrè pé kí ló fà á. Àwọn onímájẹ̀mú, I cite you. Àwọn ènìyàn wọn ò béèrè pé kí ló fà á. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ media náà àárí wọn. Ṣùgbọ́n ká má tiẹ̀ ti sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn náà, torí ọ̀pọ̀lọpọ̀ tó dákẹ́ lọ́mọ ìdí táwọn fi dákẹ́. But ìtí mo fẹ́ sọ jù yín ni pé brother wa tí wọ́n lọ ká mọ́lé nígbà kan láìpẹ́ yìí, ọmọ bọ̀tá, lóòótọ́ ariwo pọ̀ lórí wọn, báriwo ṣe pọ̀ lórí àpótí ẹ̀rí náà, ẹ ṣáà ti mọ̀. But a nídìí ká wo bẹ̀. But ìwọ tí mi ò bá ṣe nǹkan tó bá ń fi wé mi, à ò ní láyọ̀ látàrọ̀ dálẹ́ láyé. A kì í lé ẹran sórí àtẹ. Àbí wọ́n gbọ́ rí kọ́ lé ẹran màálù sórí àtẹ kọ́ wá lé adarí pọ́nsẹ̀gbẹ́? Èèwọ̀ ni. Ìwọ tí ò ń fi nǹkan tí ò ń ṣe tèmi lọ̀ mí, nǹkan tí ò ń ṣe tiẹ̀ kò ní tán nínú ọ̀rọ̀ ẹ láyé. Ìwọ tó ń wish mi ní evil, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Yorùbá Nation tẹ́ ń ṣiṣẹ́ ìkà, lágbára Ọlọ́run, ayọ̀ yín ò ní kalẹ̀ ìṣẹ́jú kan. Tẹ́ bá ṣe ń ráyọ̀ báyìí, á máa lọ ni. Mo rọ́wọ́ yín jàre, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbé sókè yẹn. Ẹ máa tẹ love and like yẹn, kẹ́dẹ̀ máa share ẹ, ẹ share ẹ pa, ẹ bínú share ẹ, torí pé wọ́n ń hùwà burúkú, wọ́n ń progress nínú ìwà burúkú wọn ló ṣe ń halẹ̀ mọ́ wa. Táwa náà bá counter wọn pẹ̀lú ìwà rere, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere wa, wọn ò lè counter wa mọ́. Gbogbo igbó táwọn Fúlàní kóra wọn sí yẹn, owó tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń waste, tó ń waste dànù, tí ẹ ò ṣetán láti invest sínú ayé àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí ò níṣẹ́ tẹ́bi ń pa, ọ̀pọ̀lọpọ̀ akíkanjú ọmọ ló lè dáko, ló lè ṣe security, tó jẹ́ wípé wèrè kan ò ní sọ pé òun fẹ́ gba ìlú. Tí a ò bá dẹ̀ tètè ṣe kíní kíákíá, tí a ò bá tètè lọ take over àwọn, particularly àwọn farmlands wa, àwọn oko wa, tí a ò bá tètè gbàkóso bẹ̀ lọ́wọ́ àwọn olóṣì yìí, ibẹ̀ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní máa dà àwọn èèyàn wa láàmú. Ẹ rí i pé wọ́n ti ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan síbẹ̀ ń sìn bọ̀tí bẹ́ẹ̀ kọ́ mò ń bọ̀rọ̀ lọ. We need to take over our fatherland, our father farms and our mother farms. Security ni first thing tó yẹ ká sáré ẹ̀ báyìí. Even àwọn tó wá fẹ́ jáde fún rally, security. Even àwọn tó fẹ́ dìbò, security. Even àwọn tó fẹ́ ṣe program occupation, security. Mi ò sọ security ẹlẹ́nu, mi ò sọ security gbàgbóso, mo ń sọ professionals, àwọn tó ti mọ̀ ń pa ẹ̀, tí ò nídìí ariwo, tí ò nídìí ogun, àwọn la need. Ṣé the way things are going, tí ẹ ò bá jẹ́ ká tètè wá nǹkan ṣe sí, ìwọ tó rò pé safe, ò ní safe o. Ìwọ tínú ẹ ń dùn tó rò pé safe, ó ti sá pamọ́ síbi kan, ó ti dákẹ́, ó ti bà nǹkan kan jẹ́, ó safe o. Àtàbà onílé, àtàbà àlejò, àtàbàrà lóyìnbó, àtàbà Nàìjíríà ni mo ṣe ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀yin tínú yín dùn pé àwọn èèyàn wá ń jà, ẹ̀yin tínú yín dùn pé ẹnu àwọn olórí òkò, ẹ̀yin tínú yín dùn wípé àwọn èèyàn ṣubú ní rally, ẹ safe o. That's why we need to talk the reality now. Màá fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí baba Chief Imam àti lórí fọ́ọ̀mù tó sọ pé Màmú Onítìrí ń pín sórí íńtánẹ́ẹ̀tì pé kò jẹ́ ní o. Èmi ò tí ì ní báyìí sọ pé kò jẹ́ ní o, because Yorùbá land ò tí ì proclaim Yorùbá land finally. Mo rò pé nǹkan tó sọ fún yín ni wípé kẹ́ fill form, pé tí a bá ti délẹ̀ wa tá à ń lọ, ẹ lè ní opportunity. But àwọn kan wá ń sọ wípé information yẹn ń sìn pé wọ́n lò ó fún nǹkan kan ni, bó ní nǹkan tó lò ó fún. Ẹ dẹ̀ mọ̀ pé information is power. Wọ́n ní nínú fọ́ọ̀mù yẹn, wọ́n ní your name, your occupation, where you come from, your next of kin, igbá kan, àwo kan, ogúndógójì, àǹkó àǹkó, bla bla bla. Ṣé mọ̀ pé àwọn NGO kan wà, fake ni wọ́n, wọ́n máa ń káàkiri, wọ́n láwọn wá ràn yín lọ́wọ́, àwọn wá ṣe charity fún yín, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Wọ́n á gborúkọ yín, orúkọ ìyàwó yín, ibi tẹ́ ń gbé, orúkọ ọmọ yín, wọ́n á ní ẹ tẹ̀ka next of kin yín, wọ́n á béèrè phone number just to show that you are real. The more tẹ́ bá dẹ̀ ṣe pọ̀ tó ni wọ́n ṣe máa gba grant jáde. Grant yẹn, tó bá gbà lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọn kì í fi help àwọn tí wọ́n ní orúkọ ò ṣe mọ̀ ṣá. So àwọn èèyàn fẹ́ máa classify màmá yìí náà sí level yẹn, Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn. That's why tí mo yẹ sáré jáde lénìí pé a ò lè máa wá ìṣubú ara wa o. A ò dẹ̀ gbọ́dọ̀ máa bọ́ sẹ́yìn ká máa là ń gbèjẹ nìkan àbá ń bẹ́ nìkan jà o. Now, why tí a ò ṣe kí n dúró de wíṣù ká tó bẹ̀rẹ̀ sí ní sáré? Then àwọn kan tó ń pè mí pé tó bá jẹ́ pé kí ni màmá yẹn ṣó confirm, tí ó bá jẹ́ pé tó bá jẹ́ pé ó confirm lóòótọ́, why tó lọ́ yìnbọn? Àbí wọ́n sọ fún yín pé èmi ni first born màmá? Ṣùgbọ́n tó lúwa sọ fún mi pé ká ṣe ni mò ń ṣiṣẹ́ lórí. Why tẹ́ fẹ́ now, ṣé ẹ fẹ́ máa bú ẹni tó sọ wípé káwọn èèyàn jáde fún rally ni, àbí màmá lẹ fẹ́ bú? Kẹ́ jẹ́ kí n kúkú.
And like.
Ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Wọ́n ti fẹ́ flag àwọn ọ̀tá òdodo, àwọn ọ̀tá àmọ́lẹ̀, àwọn ẹni òkùnkùn. Inú òkun náà lè máa parẹ́ sí, àfàwọn tó bá yí padà. Ẹ bá wa tẹ love and like o. Wọ́n fẹ́ flag ẹ wa o, wọ́n fẹ́ ká parí program. So ohun tí mò ń bá bọ̀, let's call a spade a spade. Tí country bá ti délẹ̀, àwọn tó ti register wọ́n á rí country. Why tí ẹ ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni yìí dáadáa pé nǹkan báyìí ni mo mú wá, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo wá ṣe, nǹkan báyìí ni mo ń ṣe, ìgbà báyìí ni kẹ́ gbégbèsè, kẹ́ wá gbégbèsè nígbà yẹn kẹ́ tó bí ṣé ìgbà tẹ́ gbégbèsè yìí gangan ṣẹ́ni yẹn ní kẹ́ gbégbèsè? Èmi ò gbà sọ ẹ̀yìn nìkan ò bọ̀ tẹ́ jẹ́ ká rò dáadáa. Ẹ jẹ́ ká rò dáadáa. Ẹ má blame anybody. Solution ni kẹ́ jẹ́ ká wá. Kẹ́nìbọ̀dì má dẹ̀ rí rẹ̀ bí Ọlọ́run. Solution ni kẹ́ jẹ́ ká wá. Ni mo yẹ sọ pé irú àwọn chief imam, wọn kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n ṣá wọ́n tún jágbà nírìn àjò yìí. Ẹ bá já béèrè kí ló dé tí irú àwọn bàbá yẹn dákẹ́ tí wọn ò sọ̀rọ̀, a ò rí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bùnmi Lára, it's okay, don't mind them, the site is working, the details is safe. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Let them bring their proof. I and my family information is there. Bùnmi Lára, wọ́n ti lulẹ̀. Well, Frank Abiola, so we should follow Onitiri without seeing why we are going out. Who says so? Who asked you to follow Onitiri without seeing why you should go out? Who asked you to do that? Am I saying that, or I'm telling you that you should check and find the reason why to go out? And when you discover that you have seen the reason, then you go out. Or I don't understand what you are saying. Sir, if this continue, this is dangerous to the struggle. Bumilara, that is just the truth. But àwọn èèyàn kan wà, Frank Abella, okay, thank you for asking, and I'm answering you, Sir Omar. What I'm answering you now is that it is better when somebody said, "I have come, see, I have a book. If you write something in this book, I will take it to somewhere. Then if I will ever write something there, I will hold you responsible. Oh yeah, take it to where you said you will take it to." I will not say, No, go with your book. I don't want to write anything there. Go." No. Kò take wa láti jáde fún rally without anybody saying pé yes, ẹ gbọ́ tèmi, ẹ gbà tèmi. So kò yẹ kó take wa anything. Tá bá tó wá rẹ́ nìkan tó wá dé pé okay, ẹ try alternative tí mo mú wá yìí. Alternative yìí máa fún yín backing, á fún yín ní legal backup. Ẹ lè rí, ẹ lè ní oore ọ̀fẹ́ láti pe ìpẹ̀jọ́ tó bá fẹ́ fìyà jẹ yín. Once ẹnìkan ti sọrú ẹ̀, let us wait on that person. Ìgbà tẹ́nìyẹn bá sọ wípé ó ti yá, kò tí ì sí nǹkan tó burú jù tá a bá dúró de irú èèyàn bẹ́ẹ̀. But mo rí i pé àwọn èèyàn ti ń misunderstand mi, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. I'm not saying affirmatively that yes o, I'm speaking for somebody, But what I'm saying now is that ẹni tó bá sọ pé òun mọ̀nà tí nǹkan òfin ní ni wá lára, ṣèbí paperwork ni ìyá yẹn láwọn ń ṣe, ẹjá fi wọ́n lẹ̀ pẹ̀lú paperwork wọn náà. Tó bá dọ̀ pé paperwork fẹ́ back normal struggle in any way or the other, why tó ṣe máa irritate wa? Why tó ṣe máa ní wá lára láti permit paperwork yẹn láti back up? Ṣé ẹnìkan, ṣé a fẹ́ sọ kí ní ìdí family matter ni? Just like what Awikonko is saying now. Mo rí program yẹn lọ́dọ̀ sister wa Tẹ́ni Ológo tán ní ẹ bàbá, kì í ṣe bàbá Ìgbòho, bàbá Akíntóyè, tó ń sọ wípé ìjọba kan ló rán wọn wá. Wọ́n dárúkọ ìkan láàrin àwọn either past governor or current governor, bó ń bá wọn kọ́lé síbì kan, bó ti gbowó níbì kan, wọ́n ti ta ọmọ Yorùbá. All these things are, wọ́n pe kíní kan ní delicate, what's it called? I won't call it prank. Delicate, kí ni mo lè pè náà? Delicate game. You don't tell me it's a game. This is too strong. It's too crucial. Ó wà ó wà ó ó ó it's like a naked life wire láti máa sọ wípé à ń dárúkọ èèyàn, nǹkan tí ò ṣe ká dẹ̀ máa sọ pé ó ṣe. A ní láti wà very careful. So àwọn nǹkan báyìí ni mo rí lọ́tún lọ́sì tó jẹ́ kí n tètè sọ̀rọ̀ léni wípé we need to do something before it's too late. A ṣáà ní reason bàbá ìmáàmù tó dédé dákẹ́, ó ṣáà ní nǹkan tí wọ́n rí tó fi dìde fún Yorùbá Nation tẹ́lẹ̀. Ṣé wọn ò rí kinní yẹn mọ́ ni? Ó ṣáà ní nǹkan tí wọ́n rí tí wọ́n fi fa bàbá wa Akíntóyè, tó fi fà wọ́n sílẹ̀ pẹ̀lú àwọn àgbààgbà kan. Ibo làwọn àgbààgbà yẹn wà? Kí ni ìgbèrò wọn? Bí gbogbo ẹ̀ ṣe wá rí, kí ni nǹkan tí wọ́n ń ṣe fún ìtẹ̀síwájú láti pa ẹ̀tù sí ìjà tó ń lọ lọ́tún lọ́sì, láti stop ẹ̀? Kí ni nǹkan tí wọ́n rí? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà láti stop ẹ̀? Being àgbàlagbà, kí ni nǹkan tí wọ́n lè ṣe? So gbogbo nǹkan wọ̀nyí la ní láti ṣiṣẹ́ lé lórí o. Tó bá pé lótìtọ́ àti lódodo là ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo òun là ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, all these things a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Ó mà dojú ẹ̀ báyìí o. Wọ́n ní, "My prophet, please help us ask the proof then, so you can come and tell us that you have seen the proof." Very funny, very very funny. It is well. Ṣé màmá tí ó jẹ́ pé bẹ́yìn ò ṣe lè rí wọn, lèmi náà ò ṣe mọ bí mo ṣe lè rí wọn. Abẹ́rò pé bẹ́ẹ̀ lọ ṣe easy láti rí mi lè sọ bóyá ẹ̀yin dẹ̀ ń rí wọn ṣá. So gbogbo wa kàn sọ, a kàn mú idea wa ni what and what ló lè fi mú kí struggle yìí kó má forí ṣọpọ́n, because ó dangerous. Ẹ má worry, wọ́n ní call Onítìrí to show you the proof and you come and tell us. No problem, no problem. God will do something about that. But nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé tó bá tiẹ̀ wá jẹ́ pé irọ́ ni ìyá yẹn ń pa lóòótọ́, báwọn kan ṣe ń sọ, why tẹ́ ẹ̀ ṣe jẹ́ ká fún irọ́ yẹn ní trial náà? Kò yẹ ká máa ṣe rí ọ̀pọ̀lọpọ̀ láìkọ́ máa criticize láì tí ṣe pé nǹkan ṣẹlẹ̀. Ṣe rí ẹ̀ fún wọn ní trial láti mọ̀ bóyá wọ́n ń parọ́ àbò tọ́ mọ́ báyìí. Ẹ ṣe jẹ́ kí wọ́n kọ́kọ́, ok, ìjọba yìí o, nǹkan tó kù sí, bàbá Ìgbòho ti try, bàbá Akíntóyè ti try, gbogbo àwọn àgbààgbà yẹn ti try, wọ́n ti gbé débì kan. Ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká pàlàpàlàpà àti ríṣẹ́ táwọn akíkanjú ti ṣe lóríṣiríṣi. Ok, now màmá yìí dé ń sìn. Mo wo program bàbá Alhamdulilayi TV, àfa Akeem àbí nǹkan kan. Mo really reason pẹ̀lú nǹkan tí bàbá yẹn sọ. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Bàbá yẹn ní tí ò bá ṣe é ṣe mọ́, ẹ kúkú sọ fún wa kí everybody kúkú lọ jókòó. Tó bá yẹ pé bàbá Tinubu gangan lẹ mọ̀ tẹ́ fẹ́ ṣiṣẹ́ fún, ẹ kúkú come out, ẹ má fool wa mọ́. Why tí irọ́ ìṣe pọ̀ jù fún ọdún 3? K'anybody má fool anybody, k'anybody má dẹ̀ ló gbáǹkó fẹ́ anybody.
Now, à ń gbọ́ pé màmá Onítìrí wọ́n ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ok, agreed, olóṣèlú ò kì í ṣe sátánì, èèyàn náà ni wọ́n. À ń gbọ́ pé bàbá Akíntóyè wọ́n ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Thank you. Olóṣèlú ò kì í ṣe àṣìtánì, èèyàn náà ni wọ́n. But what is happening? Kí ló dé tá à ń dá ọjọ́ tó ń yẹ? Kí ló dé tí ìmọ̀ ò lè ṣọ̀kan ká dẹ̀ mọ bí tá à ń lọ gangan? Ìyẹn ni question tí mo fẹ́ béèrè láàárọ̀ yìí. That's why mo ṣe ń sọ pé èmi á advice gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú mọ́mí wa Màmá Onítìrí, ẹ wá ọ̀nà, ẹ jẹ́ ká wá ọ̀nà, ẹ jẹ́ ká wá ọ̀nà. Ẹnìkan sẹ́ni méjì, ẹ rán wọn níṣẹ́ níbi tọ́rọ̀ dé. Ṣe rí occupation, iṣẹ́ gbogbo wa ni. Wọ́n ní pé wọ́n ti ṣe reclaim. Àwọn kan ní ẹ reclaim tó ṣe ẹ torí pé wọ́n ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú ni. Ṣé APC ló wà lẹ́kọ̀ọ́? Kí ló wà lọ́yọ̀ọ́? Ṣèbí PDP ló mọ̀yọ́? Ṣé APC àti PDP ń sìn, ṣé wọ́n ti wá gbà fúnra wọn, ti jọ ń ṣiṣẹ́ papọ̀? Torí kò yé mi tó fi jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú ló ṣe gbà wọ́n láàyè lẹ́kọ̀ọ́, wọ́n tún ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú ló ṣe gbà wọ́n láàyè nìbàdàn. No, ẹ jẹ́ ká máa ro àwọn nǹkan kan, ẹ jẹ́ ká tiẹ̀ máa wo give àwọn opportunity sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan to reason, benefit of doubt, ká máa fílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi ò ready àti gbèsè yẹn anybody, torí wọ́n ń parọ́ mímí fúnra mi, wọ́n lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ alàgbà Ìgbòho dáadáa. Àwọn kan wà tó bá ti rí nǹkan tí ò yé wọn báyìí, ìsọkúsọ ló máa sọ lórí ẹ̀. So ìyẹn ò kí ń ṣe bàbàrà, ìyẹn ò kí ń ṣe big deal. Kò sẹ́ni tó lè parọ́ mọ́, kò sí rọ́tà àwọn èèyàn ò lè pa. So tó bá ń parọ́ mọ́ èèyàn àbọ̀ ń sò tó ń pa èèyàn, tó bá ti jẹ́ ọ̀rọ̀ tó harsh ni, èmi ò kí ń sáré judge by what I see. Ọ̀rọ̀ tèmi kan ni pé màmá, ẹ gbìyànjú lórí occupation yìí, ẹ jẹ́ kó reach gbogbo èèyàn, kí everybody mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wò pé ok, màmá Onítìrí, ẹ ti sọ wípé nǹkan yìí o, tá à ń ṣe yìí o, bá a ṣe ń ṣe yìí o, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń ṣe báyìí because ẹ̀ ń sọ pé ẹ fẹ́ kẹ́jẹ́ iṣan sílẹ̀, ẹ fẹ́ kẹ́jẹ́ iṣan sílẹ̀. Nísìnyí báyìí nísìnyí, àwọn èèyàn tún jáde láìpẹ́, ẹ̀jẹ̀ tún ta sílẹ̀ tí ò ń ṣe tẹran, tí ò ń ṣe tẹ́díyẹ o. Ah, gbogbo abiyamọ tó wà ń bí, ẹni tó bá lò ní jèrè ọmọ, ọ̀dọ́ tó wà ń bí, ẹni tó sọ pé òbí ò ní jèrè ẹ, ọkùnrin obìnrin tó ń wò mí pẹ̀lú inú mímọ́ àti àfunfun, ẹ̀dá tó sọ wípé ò ní jèrè ara ẹ̀, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ á fi ẹ̀mí ara ẹ̀ ṣètùtù fẹ́mi àti ẹni lágbára Ọlọ́run láì ṣẹ̀jẹ̀ díẹ̀. Ok, kíkí ni má máa continue báyìí mọ́. Ok, èmi mú ìmọ̀ràn wá wípé ẹ jẹ́ ká support nǹkan tí ìyá yìí sọ. So tó bá tó wá di pé wá support wọn, àwa bá wọn jáde this time around, nǹkan míì tó wá ṣẹlẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan míì o. Ìgbà yẹn gangan la tó ní right, lọ́pọ̀lọpọ̀ tó ní right láti bú ìyá ìbọn ṣe ń bú yìí náà. Ìgbà tó bá di wípé ok, ẹ wá fún wọn ní trial pé ok màmá, a fẹ́ dúró dìgbà tẹ́ ń sọ yẹn gangan, tó wá dípa dúró dìgbà yẹn, àwa rí nǹkan kan, then everybody will now have the reason láti criticize wọn. Àbáwọn èèyàn wá jáde ńgbà yẹn, ọwá tó lọ yìn wọ́n bọ̀n balẹ̀, àwa rí kí nǹkan kan ṣẹlẹ̀, àti ẹ̀ ní rírú ẹ̀. Táyé bá ń jẹ́ ayé, àní rírú ẹ̀. Mo dẹ̀ sọ kíní kan fáwọn èèyàn, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ńṣe la máa máa ṣe nǹkan, a máa máa ṣe nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe, a máa máa ṣe nígbẹ̀yìn. Why do I say that? Ẹ wo gbogbo nǹkan tá à ń pariwo yìí ní ìsìn èyí táwọn èèyàn tó fi ń wéṣì àwọn èèyàn sí títì for nothing sake yìí. Àwọn oko wa, àwọn ọgbà wa, àwọn ìlú wa, ìlú òkèèrè lọ́tún lọ́sì, tí àwọn èèyàn wa bá lọ síbẹ̀, owó tí àwọn èèyàn hàn kólẹ̀ tó ń sọ 10 million, £10, 10 kinní kan, 100 kinní kan yìí, tó bá kó fún àwọn iṣẹ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, even tí mega rally ọ̀hún bá máa ṣẹlẹ̀ gan, àbí declaration ó bá máa ṣẹlẹ̀ gan, àbí occupation ó bá máa ṣẹlẹ̀ gan, the best way to do it ni pé kó ní kálukú kó lọ represent ìlú ẹ̀. That's the best way. Kó ní kálukú kó jáde, kó dẹ̀ lọ nílùú oníkálukú ni kó jáde. Ẹ ẹ lè mọ ìlú ju onílùú lọ, ẹ ẹ lè mọ àdúgbò ju aládùúgbò lọ.
Kò possible. Ẹ lè mọ community ju àwọn tó wà ní community yẹn lọ. That's why tí mo ṣe ń pariwo látijọ́ yìí, influence, influence, let us have influence. But rather, kàkà kọ́pọ̀lọpọ̀ ní influence, mo lè tó, mo tó tán, mo dà tán, èmi ni mo di báyìí, èmi mo lè ṣe báyìí lọ́pọ̀lọpọ̀ ń fẹ́ show. Wọn ò ready láti build relationship pẹ̀lú àwọn ará ìlú. That is why ìlú tí ẹ ò bá dẹ̀ ti ní crowd, ìlú tí ẹ ò bá ti ní influence, tó bá di pé ó di gbàgbó, tó bá di gbọ̀rọ̀ gidi ń bẹ̀, tẹkùn rò pé lè ṣe fúnra yín yẹn, ó máa yíwọ́ ni, ó máa yíwọ́ ni. The first thing tó yẹ kẹ́ kọ́kọ́ lé òun ni influence káàkiri ìlú. Ẹ máa kọ́kọ́ rán àwọn ènìyàn, ẹ máa rán àwọn ènìyàn, ẹ máa rán àwọn ènìyàn káàkiri ìlú, àwọn ìgbèríko káàkiri. Ẹ jẹ́ kí àwọn ènìyàn kọ́ rí ọwọ́ ọlá ibi tẹ́ ẹ̀ mú ọ lọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ rí lára ara wọn. Èmi fẹ́ believe pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọmọ fi kíní ṣe kà ní o. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń dáwó nù náà, ó dà pé mọ̀ ọmọ dáwó síbi tí ò yẹ kẹ́ dáwó sí ni. Kẹ́ bá lè rí excuse. Kí ni Kenny Adébísí ń sọ? Wọ́n ní, "I believe Chief Igboho, Prof Akintoye and Koiki and every Yoruba Nation agitators knows about occupation, so everybody should come out and do the needful." Ẹ jẹ́ kí a fi ọ̀tẹ̀ sílẹ̀. Well, I wouldn't know. Ẹ àti sọ tó tó yìí, wọ́n ti lọ ń parọ́ mọ́ wa. So ẹ jẹ́ kí mi kàn sọ nǹkan tí mi kàn fẹ́ sọ. Ọ̀rọ̀ yìí ò gba gidi rárá, kò gba gidi rárá. Èyí tó yẹ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe Yorùbá Nation sìn, irọ́ ló ń pa. Ẹlòmíì ò ló ń jẹ tó fẹ́ jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo Yorùbá Nation nísìn kì í ṣe warrior, ó kàn ń bùgàrọ̀ lásán ni. Tó bá rógun gidi, á sá. Nǹkan tọ́pọ̀lọpọ̀ tó ń pariwo Yorùbá Nation yìí ń lọ́gùn sìn, nǹkan tó fà ni pé tẹ́lómi bá ti rí occupation bì kan, tó bá ti rí bì kan occupy, ogun tó ń jẹ ẹ̀tọ́ kò ní pariwo Yorùbá Nation mọ́. At 52, you made me sign document, and now I'm asking question. You are now showing me attitude and ignorance. Okay, no problem. The day I will see Onitiri. Ah! Àwọn èèyàn wa yìí, Ọlọ́run ló máa ṣàánú wa o. Ọlọ́run nìkan ló máa ṣàánú wa. So, èmi kàn mú ìmọ̀ràn wá ni. Ṣó yé yín? Ẹ farabalẹ̀. Èmi kàn mú ìmọ̀ràn wá ni. Ẹ wò ó sìn, gbogbo àwọn ilẹ̀ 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 tẹ fi ilẹ̀, tẹ sá lọ sílùú òyìnbó, tẹ sá lọ sí Èkó, tẹ sá lọ káàkiri, tẹ fi ìlú lẹ̀, ó ti di igbó ńlá, ó ti di thick forest. Ibẹ̀ làwọn wèrè yẹn wà. Àwọn bíi tẹ filẹ̀ yìí, a lè kọ́ school síbẹ̀, a lè kọ́ school síbẹ̀ ká máa treat history, àwọn history wa tí wọ́n gbé lọ. They know when there is history, when there is information, people will be catapulted out of poverty into freedom. Wọ́n mọ̀ pé tí àwọn history wa nílẹ̀ Yorùbá tí àwọn ò bá gbé lọ mọ́, that's why ìdí tó fi ń frustrate many schools nìyẹn. Ìdí tí ó fi jẹ́ pé, ìdí tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ lecturer, ọ̀pọ̀lọpọ̀ teacher ń jìyà nìyẹn, torí wọ́n mọ̀ pé àwọn ló máa já àwọn èèyàn, àwọn ló máa já àwọn ọ̀dọ́ wa, àwọn ló máa kọ́ wọn sí sọ́nà tó tọ́. That's why they make them suffer, they make them hungry, so they will not be able to teach well. And after that, wọ́n tún lọ gbé history, wọ́n ti bọ̀lẹ̀. Àwọn access to information wa, wọ́n jẹ́ kó nítumọ̀ mọ́. Ìlú mélòó ní library wà ń sìn tá lè lọ, tá lè gbọ́ tàn? Àwọn orator mélòó ló kù ń sìn tó lè fún wa ní information àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn? Nínú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn láti máa mọ nǹkan tá a tún lè ṣe. But ọ̀pọ̀lọpọ̀, everybody kàn ń wá owó káàkiri ni. Wọ́n ti frustrate everybody. Bàbá ò gbọ́, baálẹ̀ gan ò gbọ́ taráàlú mọ́, ọba ò gbọ́ tìjòyè mọ́. So the only solution ni pé why tí a ò ṣe gbogbo àwọn tí ẹ̀ ń pariwo pé kọ́ ló máa yọgi, máa yọkùn mọ́ káàkiri, ọkùnrin mẹ́ta ni wọ́n náà yà. Ẹ jẹ́ ká bọ́ sí àwọn ìgbèríko, àwọn farms, àwọn farmlands lóríṣiríṣi. Ó yá, ẹ̀yẹn máa sin ẹlẹ́dẹ̀. Ó yá, ẹ̀yẹn máa sin ẹdìyẹ. Ó yá, ẹ̀yẹn gbin ẹ̀wà. Ó yá, ẹ̀yẹn gbin àgbàdo. Ó yá, ẹ̀yẹn gbin iṣu. Ó yá, ẹ̀yẹn gbin pákí. Ó yá, ẹ̀yẹn gbin gbúre. Ó yá, Ẹ ṣe fence yìí ká. Ó yá, ẹ̀yin tí pákí bá ti ṣe, ẹ máa yan gàrí lọ, ẹ̀yin máa ṣe lùbọ́ lọ. Ó yá, ẹ̀yin lẹ́yìn ọdún kẹta, a máa yọ ọ̀pẹ́ ń bí. We are not ready to do the right thing. We are not ready to do the needful. We are just ready to waste people's energy and people's blood. It's not good. Ó yẹ ká ní àwọn investment pẹ́pẹ́pẹ́ káàkiri tá a máa sọ pé yes fún àwọn ọmọ Yorùbá, lórúkọ ọmọ Yorùbá. Àárí gbogbo nǹkan yìí. Owó dé, adẹ̀ ń gbọ́rọ̀ owó tó ń kùn kiri létí bí lábọ̀ ìbọn yìí. A kàn ń gbọ́ ìró owó tó ń dún kiri ni, a ò rí improvement kankan. Tó bá dẹ̀ béèrè, wọ́n á sọ dìjà. Tó bá dẹ̀ béèrè, wọ́n á di kọ́ máa lé para wọn. Tó bá dẹ̀ béèrè, wọ́n á di kọ́ máa sàṣìra wọn. Ẹ gbọ́ nǹkan tí àáfàá tó kú ní Ifọ̀ yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ọ̀rọ̀ yẹn lóyún o. Lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin oníṣẹ́ bí láàrin wa, àṣírí yín ò ní bò.